Operation Feed the Nation, òun náà la tún gbé wá. Ẹ ti mọ̀ pé ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò. Tá a bá ń sọ̀rọ̀ fún yín nípa iléeṣẹ́ alálùbáríkà, ìyẹn Danabit Farmland, iléeṣẹ́ tó ṣe wípé tẹ́ ẹ bá bá wọn ralẹ̀, ẹ ní kábàámọ̀. Kó tiẹ̀ tó di pé Yínká TNT yóò gbójú ara ẹ̀ sí iléeṣẹ́ kan, ẹ wojọ́ tí ń bọ̀, kò tẹ́rí lágbára Ọlọ́run, kò sì ní í tẹ́ lágbára Ọlọ́run, yóò máa lọ sókè ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa dòwò pọ̀ láti ìgbà tí Yínká TNT ti ń polówó fún yín, tẹ́ ẹ sì ń rà á, lágbára Ọlọ́run, ẹ̀ ní gbòkú ọmọ yín wá bẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa tó ti bá wa ralẹ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ iléeṣẹ́ Danabit Homes and Properties, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Yínká TNT. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ò fi wá sílẹ̀ nígbà kankan. Kò sí ètò agbédé tí ẹ kì í bá wa rà. A gbé oríṣiríṣiríṣiríṣi wá, ẹ dẹ̀ ra gbogbo ẹ̀.
Ibi tá a wà yìí, láàrin èmi àti yín, ẹnì tó éka mélòó ń bí?
Éka ta níbí ó pọ̀. Ètò wà fún títà wà ń bẹ̀. Àwọn èèyàn tó máa ń sọ pé, "Ah, ṣé ẹ̀yin tẹ́ tún ní estate, ṣe tún ṣe land banking ni?"
Ìfilẹ̀ dókòwò.
Ìfilẹ̀ dókòwò. Omi wà tó jẹ́ pé a fi sílẹ̀ torí a ti rí ọjọ́ iwájú bíi pé ayọ̀ ni, oyin ni, góòlù ni ní ọjọ́ iwájú.
A lè pè ní wúrà àti fàdákà.
A lè pè ní wúrà àti fàdákà.
Ìyẹn orí ilẹ̀ tá a wà Ṣé ìṣe pé nǹkan kan wà láàrin ẹ̀yin àtàntì?
Ìyẹn orí ilẹ̀ tá a wà yìí. Rárá o.
Torí àìmọye ó ń lẹ ẹni tó àti rí èèyàn tó fún 150 million.
Bẹ́ẹ̀ ni.
Tó ní Ẹni tó jù bẹ́ẹ̀ lọ.
Tó jù bẹ́ẹ̀ lọ gan. Tó jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí náà ni. Wọ́n á dẹ̀ wò ó pé, ah, ṣé wọ́n á fowó jíṣẹ́ àbí wọ́n ò ní fowó jíṣẹ́? Yínká TNT wọ́n ń fi owó jíṣẹ́. Ilẹ̀ yín wà ń bẹ̀.
Nǹkan kan ò ṣe é.
Ilẹ̀ ọdún 6 ó wà, ọdún 5 ó wà, ọdún 4 tán ti rà ó sì wà síbẹ̀. Trust tẹ wá ní sí Yínká TNT yẹn, mo dúpẹ́ pé èmi o tí mo jẹ́ olùdarí iléeṣẹ́ Danabit Homes and Properties, mi ò ní bàjẹ́ láéláé.
Àmín.
A bẹ̀rẹ̀ Danabi Farmland ní ọdún tó kọjá ní phase one wa.
Kò sẹ́ni tó bá yín mọ́ lọ́yọ̀ọ́ State.
Kò sí ẹni náà.
Kò sẹ́ni tó bá yín mọ́.
Gbogbo nǹkan tá a gbìn síbẹ̀ ó ní agbára báyìí, àwọn èèyàn wọ́n ti ń cash out. So Yínká TNT àti iléeṣẹ́ Danabit Homes and Properties àti ilẹ̀kọ̀ tipẹ́. A dẹ̀ dúpẹ́ pé a ní ìṣòro kankan pẹ̀lú ẹnikẹ́ni. Phase one ó ti tán báyìí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àti Yínká TNT tẹ́ bá wa rà ń gbà yẹn, àwọn kọ̀ọ̀kan ń wò pé, ah, àní rà á àbí torí owó omi ti tún dé báyìí o.
Àwọn doubting Thomas.
Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ ń doubt, ẹ jọ̀ọ́, ẹ má doubt mọ́. A ti tún gbómi ìdè báyìí. Bí la pè ní Danabit Farmland phase two, ó wà ní Ọlọ́dẹ ní ọ̀nà Ayégún Olómi.
After Ayégún.
Ọ̀nà Ayégún Olómi yẹn, ẹ máa rí express yẹn tán ń ṣe lọ́wọ́ tí gómìnà wa olóríire tó ń ṣe lọ́wọ́.
After Ayégún, akan Sakula.
Akan
After Sakula síbí kò ju ní 3 minutes lọ.
So, ilẹ̀ yìí ó jẹ́ ilẹ̀ ọlọ́ràá. So a wá gbé àǹfààní síta fún gbogbo àwa olólùfẹ́ Yínká TNT pé kẹ́ wá ra ilẹ̀ yìí. Ẹ má tún miss eléyìí bẹ́ẹ̀ ṣe miss ti phase one. Ọ̀pẹ 50 tẹ́ bá lórí ilẹ̀ tá ti gbìn sí lọ́fẹ̀ẹ́ ni o. Owó ilẹ̀ jẹ́ éka kan ₦2.5 million. Pẹ̀lú ₦2.5 million lórí 1 acre yẹn, wàá bá ọ̀pẹ lórí ẹ̀ 50, ọ̀pẹ 50 ló máa bá lórí ẹ̀. Bọ̀ ìwọ tó bá sọ pé, "Ah, èmi ò fẹ́ ọ̀pẹ, mi ò fẹ́ ọ̀pẹ, ọ̀gẹ̀dẹ̀," ọ̀gẹ̀dẹ̀ tún wá wà. Ìyẹn tí ọ̀gẹ̀dẹ̀ yẹn kì í ṣe 50 o, 100 ni.
Ah, ó ti tó dáàyàn lókòwò gan.
Lórí 1 acre tó bá rà yẹn, 2.5 million yẹn, ₦450,000 ó ní ilẹ̀ plot kan níbí. Nọ́mbà tẹ máa pè sí fún ti Yínká TNT ó ní +44.
+44.
74.
74.
04.
04.
85.
85.
1234.
1234.
Ẹ pè wọ́n dàrẹ́. Tẹ bá dẹ̀ wá fẹ́ pè mí tí mo jẹ́ olùdarí àti olùdásílẹ̀ iléeṣẹ́ Danabit Homes and Property, ẹ rójú mi lénìí, báyà tí máa ń rí tipẹ́, but mo tún ní pé kí n tún wá sọ, kí n tún gbéra mi jáde kẹ́ tún rí. So nọ́mbà tẹ máa pè mí sí direct ó ní +234.
+234.
70.
70.
444.
444.
333.
333.
16.
16.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa dòwò pọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ iléeṣẹ́ Danabit Homes and Properties, tẹ́ ẹ jẹ́ olùbárà wa, ẹ ti di ọ̀rẹ́ wa. Mo gbàdúrà fún yín pé gbogbo ibi tẹ́ ẹ ti ń rí owó yìí, tẹ́ ẹ ti fi ń dòwò pọ̀ yìí, ibẹ̀ ò ní bàjẹ́, ẹ dẹ̀ ní rí wàhálà, ẹ ní kú, àjọ pẹ́pẹ́pẹ́pẹ́ ni.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run á dẹ̀ máa bùkún fún yín.
Àmín.
Àjọṣepọ̀ wa ò dẹ̀ ní bàjẹ́.
Àmín.
Ẹ ṣé gan o.
Yìí, ẹ̀yin Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ìwọ tó bá mọra ẹ ní olóríire, tó mọ̀ wípé mo ti yọ ẹ́ kúrò nínú ìgbèkùn àwọn pẹyẹpẹyẹ àwọn obìnrin kan, tó dẹ̀ mọ̀ wípé o ti kọ́ ẹ̀kọ́ kan àti kejì, tó mọ̀ pé mi ò lè tàn ẹ́, bá mi share kínní ìjọ nítorí Ọlọ́run. Bá mi share káwọn olóríire bíi tiẹ̀ náà kan lè jàǹfààní. Bá mi share torí nǹkan tí àwọn alágbèédá tó ti gbẹ́ lòmíì dá ní Nàìjíríà. Bá mi share ká lè yan wọ́n kúrò nínú oko ẹrú. Lánàá mò ń wo orí Facebook, mo rí màá kan, bóyá gbogbo yín rí, tó lóun yá £75,000 ní UK, ó lọ establish l'Ékòó, ó lóun ní òṣìṣẹ́ more than 20 people. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ lọ síbi tí wọ́n establish, wọ́n dẹ̀ wó gbogbo bẹ̀, ibi tó ṣẹ̀ wó nísìnyí l'Ékòó. O kò ń ṣe dandan ni kó lọ kọ́lé kọ́nà àbí kó máa ru container lọ sékòó. Ọ̀rọ̀ ìlú náà ò fararọ nísìnyí. Irú nǹkan tí Danabit ń ṣe, ẹ gbàgbé pé mi ni mò ń polówó ẹ̀. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ yìí, irú farmland tí wọ́n ń ta tó o bá rà á pẹ̀lú bọ́n ṣe ń báwọn èèyàn gbin ọ̀pẹ, irú iṣu tẹ rí yẹn, iṣu yẹn wọ́n gbìn sí orí kinní yẹn fáwọn ni. Tó bá fẹ́ ṣu, wọn á bẹ́ẹ̀ gbìn. Tó bá fàgbàdo, wọn á bẹ́ẹ̀ gbìn. Tó bá fọ̀pẹ, wàá bá ọ̀pẹ bí àbí 10 ló máa kọ́kọ́ bá ń bẹ̀. Any other thing tó bá fẹ́, irú èmi sì mò ń ṣe oyin lórí ilẹ̀ yẹn. Wọ́n ní security house, wọ́n ní ibi tó ti máa, wọ́n ti build ibi tó ti ń pọn omi síbẹ̀. Bí ilẹ̀ yẹn ṣe rí, ilẹ̀ rí sọ́n ṣe ṣe yẹn, wọ́n ní per acre is 2.5 million. Èmi á wá sọ fún yín pé tẹ́ ẹ bá ra, ẹ fi kọ́ Danabit náà ní kẹ́ fi kọ́ lọ́rùn, kó bá yín wá àwọn òṣìṣẹ́ tó máa ṣiṣẹ́ ń bẹ̀. Kódà ẹ lè lease ẹ̀ out káwọn èèyàn máa ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ dẹ̀ lè máa dáko síbẹ̀ fún yẹn, lè lease ẹ̀ fáwọn tó fẹ́ dáko. Kẹ́ ẹ dẹ̀ wà níbi tẹ́ ẹ wà, kán dẹ̀ máa sanwó sí àkáǹtì yín. Ẹ ní láti lọ lé, ẹ ní láti kó container lọ lé. Bẹ́ẹ̀ bá ti rà á, bẹ́ẹ̀ bá ti rà, ẹ fi kọ́ Danabit lọ́rùn, kó bá yín wá àwọn tó máa ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ dúnàdúrà pé èlò lẹ máa máa gbà lórí nǹkan tó bá bá yín gbìn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà lẹ fẹ́ máa gbìn nǹkan síbẹ̀, 2.5 million náà ń ṣe promo. 2.5 million ní promo. Kò ń ṣe pé bóyá picture lẹ́ ń rí o, AI kọ́ o. Bí ilẹ̀ yẹn ṣe tẹ́jú lẹ ṣe rí yẹn o, AI kọ́ o. Ibi tó ti ń ṣe ẹ̀gẹ́, ẹ̀gẹ́ tí wọ́n gbìn síbẹ̀ lẹ́rọ àwọn òṣìṣẹ́ wọn nìyẹn o. Mọ́tò wọn lẹ́rí tán park o, àsíá wọn lẹ́rí ẹ̀, banner wọn lẹ́rí tí wọ́n rì mọ́lẹ̀ yẹn o, billboard wọn o. Kì í ṣe AI ní ilẹ̀ yẹn o. Ilẹ̀ yẹn ti tẹ́jú bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe AI ní ọ̀pẹ yẹn o. Àwọn orí ilẹ̀ yẹn náà gbin àwọn ọ̀pẹ yẹn sí fáwọn èèyàn. Iṣu tẹ́ ẹ rí yẹn kì í ṣe AI o. Iṣu tí wọ́n kọ fáwọn èèyàn, tó bá fẹ́, wọ́n á bẹ́ẹ̀ kọṣu sí ẹ̀gẹ́, wọ́n á bẹ́ẹ̀ gbìn síbẹ̀. Nǹkan kí nǹkan tó bá fẹ́, wọ́n á bẹ́ẹ̀ gbìn síbẹ̀. Tó bá dẹ̀ pé family ẹ ló fẹ́ jẹ́ pé kó máa bẹ́ẹ̀ wọ́n á bẹ́ẹ̀ wò. Tó bá fẹ́ rà á, tó wá ní kó wá bẹ́ẹ̀ wá àwọn tó máa bẹ́ẹ̀ gbìn kó síbẹ̀, iye tó máa gbà lóṣù, àbí kó máa fi dáko lọ́wọ́ ẹ, ṣé kò wá better ju pé kíyàn lọ gba 75,000 ní báǹkì UK kó lọ fi establish, kó tún wá polúkúmuṣu, kan tún wá gba gbogbo ẹ̀? Tó bá ṣokoṣoko, tó bá fẹ́, tó bá fẹ́ talẹ̀, Danabit náà ló máa bẹ́ẹ̀ ta padà tó bá fẹ́. Ṣé kò wá better ju kó yáwó ní UK kó lọ fi establish lọ? Eléyìí ò ní láti lọlé, kó ralẹ̀, kó gba owó ìwé ilẹ̀ ẹni, kó dẹ̀ ní tó bá tẹ̀ fẹ́ ṣoko, kò ní kó bẹ́ẹ̀ wá àwọn expert. Èmi ò ṣáà sí bẹ́ẹ̀, mo dẹ̀ ń dáko oyin. Box ló cost mi tó fi ń ṣe. Mo ń dáko oyin, tó bá ti fẹ́ harvest ẹ̀ ń sìn, máa mọ bí mo ṣe fẹ́ ṣe. So òun ni mo ṣe gbé wá fún yín láàárọ̀ yìí. Per acre is 2.5 million, per plot is 44, is 450,000. Wọ́n ń ṣe promo lọ́wọ́. Àwọn tó kọ́kọ́ rà, 3 million ní náà rà. Wọ́n ń ṣe promo lọ́wọ́ ló fi jẹ́ 2.5 million, and per plot is 450. Tó o bá fẹ́, ẹ pè mí sórí +44 7404851234, ọ̀ kó o pe Danabit sórí +234 7044433316, ọ̀ kó o pè mí sí orí +44 7404851234. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ríre, gbogbo ẹ̀yin tẹ́ máa ṣàlùbáríkà, gbogbo ẹ̀yin tó jú òní tì, gbogbo ẹ̀yin tẹ́ ní báráyé fọwọ́ tì, ẹ bá mi ṣe àṣọ yìí o, kẹ́dẹ̀ bá mi patronize wọn, kẹ́ẹ̀dẹ̀ bọ́ kúrò lọ́wọ́ à ń yáwó ní UK lọ dá lọ kọ́ nǹkan, lọ establish ní Nàìjíríà, torí ìbọn ṣe ń wò nǹkan yìí bọ̀. Irú eléyìí ń sìn, oko ni, farmland ni. Ẹ káàárọ̀.